Kàmọ́ọ̀lù Ọládúnjọ, baálẹ̀ Orúkú Tasọ́ní bus stop.
Ìlú bo la wà yìí?
Ìlú Orúkú town la wà yìí ní Tasọ́ní bus stop.
Kí ni ẹ fẹ́ sọ fún wa?
Nǹkan tá a fẹ́ sọ fún yín ni pé ìlú yìí ìlú ńlá ni, ẹ̀tí àwọn ìjọba jẹ́ kí ìlú yìí yọrí sókè, torí pé títì yìí ó jẹ́ títì tí ìjọba gan ti ń rí owó ló lẹ̀ sí NNPC. So ibi tíjọba dẹ̀ ti ń rí owó dẹ̀ wọ́n tún bẹ̀ ṣe. Títì yìí jẹ́ number one tó jẹ́ pé ó pẹ̀lú títì tí àwọn Awólọ́wọ̀ ṣe nígbà Western Region, òun jẹ́ títì àkọ́kọ́. So ìjọba dẹ̀ yà sí. So àwọn nǹkan mèremère tó ń jáde ńbẹ̀, ìjọba jẹ́ kí àwọn nǹkan yẹn yọjú síta torí títì.
Ẹ à ń rí ẹ̀yìn yín, ṣé ọ̀nà yẹn ló bàjẹ́ báyìí àbí bo là ń wò lẹ́yìn yín yẹn? Ẹ yí ojú síbẹ̀.
Ṣe rí omi tá ń wò yìí, títì tá ń wò yìí, òun ló lọ sí NNPC láti ìlú Orúkú. Títì òun ló link sí títì NNPC kankan ní Orúkú town Tasọ́ní. Ó ní í sìn ẹ̀rọ àwọn tírélà nú omi náà fi síbẹ̀. Gbogbo àwọn nǹkan ọ̀gbìn wa ta fẹ́ kó jáde lọ sí kí àwọn aráàlú lè rí nǹkan jẹ, títí mọ́tò lè ráyè wọlé. So tíjọba bá yà sí, ìyà ń jẹ aráàlú gidi gan nípa ọ̀rọ̀ títì bíbá ìkan bá tún ṣe.
So ẹ máa sọ̀rọ̀ yín o. Ọ̀nà ibi tí a tún rí tó ń gbà yẹn kọ́, ọ̀nà bo nìyẹn tún já sí sà?
Ṣe rí ọ̀nà tí àwọn mọ́tò ń yà wọlé, tó ń yà wọlé yẹn, inú ìlú.